Ariwo ńlá ló jáde ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ náà ló máa ṣe àwọn èèyàn ní kàyéfì ńlá ní ìgbà tí ọwọ́ tẹ gbajúgbajà alágbára ìpínlẹ̀ Èkó tó jẹ́ ẹ̀rù jẹ̀jẹ̀ táwọn èèyàn máa ń bẹ̀rù, tó sì jẹ́ pé àwọn kan tiẹ̀ máa ń kì wọ́n máa ń ṣà wípé bí a bá porí akọni àáfídà lálẹ́ gàràgà ní ìlú Èkó tẹ́lẹ̀, ìyẹn Wàsíù Akínwándé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Olórí Ẹ̀ṣọ́, tó sì jẹ́ pé àtìmọ́lé àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí ọ̀ràn lẹ́kọ̀ọ́, ìyún Lagos State Criminal Investigation Department, SCID, tó wà ní Pàǹtí, ìyún lágbègbè Yaba ní ìpínlẹ̀ Èkó, ibẹ̀ ni wọ́n ti Olórí Ẹ̀ṣọ́ ni wọ́n tì mọ́lé sí, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti jẹ́ kó di mọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí Wàsíù Akínwándé Olórí Ẹ̀ṣọ́, ẹni ọdún 44, 44 years, lórí àwọn ẹ̀sùn àṣemáṣe oríṣiríṣi tí wọ́n ló ti ṣe lásìkò tó ti ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn alágbára lẹ́kọ̀ọ́, pàápàá tí àwọn ọmọ táwọn wárí fún, tí wọ́n sì tún láwọn alágbára olóṣèlú ló máa ń gbé iṣẹ́ fún àti àwọn alágbára èèyàn, òkè téńté lórúkọ Wàsíù Akínwándé yóò wà o. Olórí Ẹ̀ṣọ́ sì ní ìnagijẹ. Àwọn tí ò bá mọ bó ṣe ń lọ lẹ́kọ̀ọ́ nìkan ni ò ní mọ Olórí Ẹ̀ṣọ́ yìí o, ṣùgbọ́n gbogbo àwọn tó bá lẹ́nu lẹ́kọ̀ọ́ tó jẹ́ alágbára ni wọ́n mọ̀, nítorí pé ó tún yan iṣẹ́ burúkú láàyò, tó sì jẹ́ pé iṣẹ́ apààyàn ni wọ́n tún ní ó yàn láàyò, gẹ́gẹ́ báwọn ọlọ́pàá ṣe ṣàlàyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, tó fi síta ètò tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ó jẹ́ kó di mọ̀ pé láti ọdún 2009 sọdún 2024, ìyẹn ká máa sọ nǹkan bí ọdún 15 sẹ́yìn, ìní Olórí Ẹ̀ṣọ́ ló máa fi dààmú ìpínlẹ̀ Èkó, tó ń pọmọdé, tó ń pàgbà, tó ń pa kúkúrú, tó ń pa gígùn. Wọ́n ní ọ̀pọ̀ àwọn míì tí wọ́n dá lẹ́mìí wọn légbodò lójijì, àwọn míì tí wọ́n pa nípakúpa, wọ́n ní iṣẹ́ ọwọ́ Olórí Ẹ̀ṣọ́ mà ní òun ló ń ṣiṣẹ́ burúkú yìí. Wọ́n ní àìmọye ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ lágbègbè Mushin, pàápàá lórí ọ̀rọ̀ àwọn ọmọ ìta àti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Wọ́n lórí ọwọ́ Olórí Ẹ̀ṣọ́ náà ní gbogbo ẹ̀ tí wà, nítorí pé Mushin gangan lágbègbè ẹ̀, tí wọ́n sì ní ìgbà tí aago ẹ̀ tó ti kún àkúnwọ́ sílẹ̀ tó ti fẹjọ́ ẹ̀sùn títí ló jẹ́ káwọn máa wá kiri, ṣùgbọ́n tí ó sá kúrò ní ìpínlẹ̀ Èkó táwọn sì ń wá látọjọ́ ẹ̀ tó sá lọ agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n Benjamin Hundeyin ní ẹgbẹ̀rún Sàámú Olórí Ẹ̀ṣọ́ kò sámú Ọlọ́run lọ́wọ́ o. Ó ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ṣoṣo ń tolóhùn, nítorí pé ọwọ́ ti tẹ Olórí Ẹ̀ṣọ́ lọ́sẹ̀ tó kọjá yìí, agbègbè kan tí wọ́n ń pè ní Àgbàdo tó wà níjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn, níbi tí Olórí Ẹ̀ṣọ́ farapamọ́ sí tí ò fẹ́ káwọn èèyàn mọ̀ pálágbára ńlá lòun tó ń gbébẹ̀, ibẹ̀ ni ọwọ́ mà ti tẹ̀. Nínú ọ̀rọ̀ tí Benjamin Hundeyin sọ, ó lódìdí ìbílẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti jáde wá ẹ ti tọ́ka sí Olórí Ẹ̀ṣọ́ pé òun ló pa àwọn èèyàn àwọn nípakúpa. Bẹ́ẹ̀ náà ní ọ̀pọ̀ ẹ̀mí èèyàn inú ti bọ́ lọ́wọ́ Olórí Ẹ̀ṣọ́, ṣùgbọ́n tó ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ó ti pàṣẹ pé àwọn gbọ́dọ̀ ṣèwádìí Olórí Ẹ̀ṣọ́ dáadáa, gbogbo àwọn onígbọ̀wé àtàwọn tó jọ ń ṣiṣẹ́ ni làwọn gbọ́dọ̀ mú, káwọn sì gbọ́dọ̀ fi ojú wọn ba ilé ẹjọ́ lẹ́yìn tí àwọn bá ṣèwádìí wọn tán fínífíní.